Bẹ́ẹ̀ tí ń jẹ́ kí Ilé-Ifẹ̀ máa dùn, ayé yóò ní korò. Kí gbogbo Ifẹ̀ pátápátá, lọ́kùnrin lóbìnrin.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì.
Gbogbo ẹ̀yin gbogbo yín, mo kí pé àpò ọdún.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ni a wà lónìí.
Gbogbo ọba aládé tó wà
ní ìlú Ilé-Ifẹ̀, níbi tí ojúmọ́ ti ń mọ́ wá.
Àti yín òṣòkò láìkù.
Níbi ayẹyẹ ọdún Alájé Olókun.
Àti rí yín báyìí ohun tá a fi.
Ibẹ̀ ni a wà tí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún ajé lónìí. Gẹ́gẹ́ tí mọ̀ pé òní jẹ́ ọjọ́ ajé, ẹ̀wọ̀n yìí náà ni wọ́n ṣe ọdún ajé ní ìlú Ilé-Ifẹ̀. Ààfin bàbá wa la wà yìí, bàbá wa Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Ààfin wọn ni a wà tí wọ́n ti ń ṣe ayẹyẹ náà lénìí. A kí yín kú ìkàlẹ̀ pé
Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́.
A kú ọdún, a kú ìyèdún, a ó ràjé jẹun.
Orí aláìsùn.
Ajé ó máa gbé ilé wa, ajé ó máa fi ilé wa ṣe ibùgbé, a ò ní ṣaláìní.
Torí àwọn ọmọ yìí ń pè wá lákọlákọ pé à bàbá, àwọn èèyàn máa kúnú afẹ́wọ́rọ́ ẹ̀mọ́ náà fẹ́ bá Jésù wò ni. Bàbá, kò sẹ́ni tó ń tẹ̀lé yín débi parí. Téèyàn bá bá yín sọ̀rọ̀ lásán, ajé ti wọlé ẹ̀. Ńlá fi máa ń sọ pé kábíyèsí, ẹ̀jẹ̀ máa pè alẹ́ kọ̀ọ̀kan. Tá a bá ti gbóhùn yín lásán, bàbá, iyọ̀ ni. Ohùn yín lásán, níjọ́ yẹn máa ń mọ tá a máa ń dìbò. Ó yẹ máa ń taari wọn síta ni o pé ah, ẹni tí ẹ pè mí, ó yẹ ẹ̀yin ajé, ẹ lọ bá sọ̀rọ̀ ẹ̀. Tá a bá ti lè gbóhùn yín, ọkàn wa máa ń balẹ̀.
Ara igbá ajé ni náà ni wọ́n rù tí ẹ̀ ń wò yìí. Ìkànnì tí ẹ wà náà ni ìkànnì BBC. Pé ìlú Ilé-Ifẹ̀ ni a wà bí tí wọ́n ti ṣe ọdún ajé.
Ọ̀tẹ̀ ẹlẹ́jọ́ wẹ́wẹ́, ọ̀tá afẹnisùn, ẹ máa jàkàrà wọn o. Ọ̀tá alú olóyè, ẹ máa jàkàrà wọn. Ní ilẹ̀ Ifẹ̀ níṣẹ́tẹ̀ dé yìí, ohun gbogbo yí padà. Yíyí padà tó wá yí padà kò ń ṣe yí padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí ẹ̀yin ẹlẹ́sẹ̀ rí bẹ́ẹ̀ rí. Mo kí ẹ̀yin náà, ẹ kú ọmọnìyàn ṣe.
Àwọn tí ẹ̀ ń wò ní ojú ìwòran yìí náà ni àwọn onísòrò. Àwọn ló ti kọ́kọ́ jáde kí ayẹyẹ náà tó bẹ̀rẹ̀, tí wọ́n ti fi iyọ̀, wọ́n ti fi wúre káàkiri ìlú láti kí adùn àti ayọ̀ kó lè wọ ìlú, kí ajé kó lè wọ ìlú. Àwọn bàbá náà lè ń wò lójú ìwòran yín yìí. Kò ní pẹ́ tí kábíyèsí yóò fi gbé igbá ajé lọ sí ilé ajé, tí ayé gbogbo ó sì di inú gbọ̀ngàn tí wọ́n ti ṣètò sílẹ̀ láti ṣe àṣekágbá rẹ̀ lónìí.
Sí ìjẹ̀rò ní báyìí, gbogbo ẹ̀jọ́ fọwọ́ kan orí ẹ̀, sọ pé orí tí mo tún wáyé yìí, orí mi máa jẹ́. Fọwọ́ kan orí ẹ̀ torí ajé ti fẹ́ sọ̀kalẹ̀. Fọwọ́ kan orí ẹ̀.
Torí ẹ̀
Fọwọ́ kan orí ẹ̀. Bàbá wa kábíyèsí ọ̀hún ní ìfẹ́ ní kí n sọ pé kẹ́ ẹ jókòó, ìwọ tó o bá ti dìde.
Ẹ jòkó.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn bá
Ẹlẹ́kìtì sọ̀rọ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀, fọwọ́ forí ẹ, ṣẹ̀kẹ̀rẹ̀. Orí mi gbé mi débi re. Orí mi gbé mi débi ayọ̀.
Ṣẹ̀kẹ̀rẹ̀ flavour.
Orí mi gbé mi débi re. Orí mi gbé mi débi ayọ̀. Èbúté eré ni kọ́kọ́ mi ó kúnlẹ̀ sí. Èbúté ìfọkànbalẹ̀. Màmá wa, ìyá wa ìlọ, ìyá Rainbow.
Márìbọ̀.
Ẹ jọ̀ọ́, bàbá ní kí gbogbo wa ká jókòó síbi tá a wà. Ìyàtọ̀ sí àwa tíṣẹ́ wa sọ pé ká dúró, àwa yòókù láti kó. Ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá.
Máa fọwọ́ korí ẹ, orí tẹ̀mí gbé wáyé yìí, orí mi ò ní gbàbọ̀dè.
Màmá wa Màmá Rainbow Ìdòwú Philip, àwọn náà ní ẹ̀ ń wò ní ojú ìwòran yín.
Orí tí mo gbé wáyé yìí, orí mi ò ní sun ẹkún. Ìgbà tájé bá ń bọ̀, kò ní takò mí. Ìgbà tájé bá ń bọ̀, èmi ò tiẹ̀ ní ìdí kí n máa dààmú. Odidi ni bàbá òfé mi, kí wọ́n á mọ fẹ́ máa dààmú fún. Orí rere ní tìrẹ̀rẹ̀, ìrẹ̀rẹ̀ olórí atẹ́rù ká. Orí rere ń tèmi o, orí rere ń tèmi. Kábíyèsí, èmi ò ní ìdìbò ìdílé.
Wọ́n ní ká jòkó.
Ọlọ́run jẹ́ ìdààmú.
Ọlọ́ọ̀kì ti sọ̀rọ̀, wọ́n ní ká jòkó.
Bàbá tí ẹjọ́ èyí kámẹ́rà kìnìún lẹ̀ lójó kìnìún onílẹ̀ bàbá wà wà bí ìyá alájẹ́.
Kámẹ́rà.
Bàbá ní kó ní kálukú ọjọ́kọ̀ọ́ ẹjọ́ ẹ̀yin tó ẹgbẹ́ bàbá ní kó
Ẹ jòkó.
Kábíyèsí tí ń fún àwọn ènìyàn ní ẹ̀bùn báyìí.
ẹjọ́ o.
Oríṣiríṣi ẹ̀bùn náà ni kábíyèsí á fún èèyàn níbi ọdún ajé lénìí.
Ní ká ẹjọ́kọ̀ọ́ ni o. Ẹ̀yin ọmọdé wá bàbá ní ẹ̀ṣiṣẹ́ yẹn pé ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó dìde. Ojú ọjà lọ bàbá wa ọwọ́ bàbá máa ṣe fún lójijì.
Ẹ jòkó. Ẹ jọ̀ọ́.
Nígbà ẹjọ́kọ̀ọ́ ni o.
Ẹ jọ̀ọ́. Wọ́n ní ká jòkó ni o.
Bàbá ní kó ní kálukú ó jókòó.
Wọ́n security, ẹ jọ̀ọ́.
Bàbá ní kó ní kálukú ó jókòó.
Àfẹ́jẹ́ kẹ́nikẹ́ni wá síta gbogbo yìí.
Kìnìún onílẹ̀ bàbá ń wò ó pé
Ẹ jòkó síbi tẹ́ wà o.
àwọn tó wà lẹ̀ yẹn kọ́ máa
Security.
orí rere tèmi. Owó yẹn bá wọ́n nínú ọgbà ó tún kù níbòmí.
Bẹ́ẹ̀ni,
Èmi ọlọ́mọdé bá wọn du owó láyé mi.
ó pọ̀.
Wàhálà àdàmú ọlọ́mọdé bá wọn ṣe.
Bẹ́ẹ̀ni, bàbá máa ń gbẹ fún, ó máa ń gbẹ fún wa ni.
Ẹ̀jọ̀ kìnìún onílẹ̀ wà ní. Kìnìún onílẹ̀ ló jókòó. Àjọṣe ló wà ń kalẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ṣọ̀rọ̀.
Ayé máa fúnfẹ́.
Àwa yìí
Ayé máa fúnfẹ́.
àwa yìí èmi ọmọ onílẹ̀.
Tí bàbá bá ń ṣe tí wọ́n ń bẹ̀yà kìnìún onílẹ̀.
Àwọn ṣe tí wọ́n bí wọ́n ṣe náà.
Ayé máa fúnfẹ́.
Àwa yìí.
Wọ́n ní ká jókòó ní o. Ìyá alájẹ́ Oòduà. Ìyá alájẹ́ Oòduà. Bàbá tí ń fi adé.
Oòduà.
Olórí ìta akẹ́kọ̀ọ́.
Olórí yèyé ambassador Lara McGregor.
A fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá wa Èjìogbè.
Ibi táwa dúró sí
Kí ni pàtàkì ọdún ajé àti kí ni ajé jẹ́? Òun náà la máa gbọ́ lẹ́nu àwọn bàbá wa báyìí. Ẹ bá mi dárúkọ yín.
Orúkọ tèmi ni Ọmọọba Kẹ́hìndé Ọlábọ̀dé, ìkan lára àwọn ìbejì tí gbogbo àgbáyé mọ̀ sí Èjì Ogbè.
Àwa yìí.
A wà ní ìlú Ilé-Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí a ti bá kábíyèsí bàbá wa Ọọ̀nìrìṣà ṣe ọdún ajé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọdún ajé jẹ́ ọdún kan pàtàkì ní eléyìí tó ṣe pé lágbà tí bàbá wa ti gorí oyè, ọdún òdún kan má ṣe rí. Ó já lérí ìtàn pé ọjà ajé wà ní ìlú Ilé-Ifẹ̀. Ajé gangan Ifẹ̀ gan ló ti ṣẹ̀.
Ọ̀ọ́ni
Ó dẹ̀ jẹ́ ọdún pàtàkì láàrin ìran Yorùbá káàkiri àgbáńláyé, torí kò síbi tí ọkùnrin tí máa ti ná owó.
yéyé ọ̀ọ́ni.
Owó ló ń jẹ́ ajé, ajé ògúngúlùṣọ̀, oníṣọ̀ bòjì. Ajé jẹ́ ká ní ẹ lọ́wọ́ ni o, má jẹ́ ká ní ẹ lọ́rùn.
Lẹ́ẹ̀kan sí
Ajé ló ṣe jayé.
Ǹjẹ́ orin jẹ́ odùfá kankan tiẹ̀ wà tí ẹ lè kì fún ọdún ajé yìí?
akí gbogbo àwọn olórí pátápátá tó wà kalẹ̀. Ẹ̀kú ọdún ajé o.
Wọ́n ní pé ní Àwọn ajíkawó náà máa gbóngbórí ọwọ́ ka owó. Ọwọ́ wa ajé làwọn máa fi kà, a ò ní ka gbèsè. Àwọn awọ bàtà náà máa fi ẹsẹ̀ tọ̀tún tòsì gbẹ́lẹ̀ kùrùkẹrẹ kùrùkẹrẹ, ajá máa wọ́ kùrùkẹrẹ kùrùkẹrẹ wálé gbogbo wa. Gbogbo ala máa rájé ná, gbogbo ala máa rájé lò, a máa rájé fi ṣe nǹkan rere. Ajé oníṣọ́bòjì ilé wa ló máa wá gbé. Tó o bá délé wa tán máa wulẹ̀ jáde, ibẹ̀ ló máa gbé títí ọjọ́ ayé láéláé, máa bá wa gbé, wá máa bá wa jẹ, ó máa bá wa máa jẹ́ ò. Ògúngún ló sọ mo pè ọ́, orí mi orí ajé ni ọ jẹ́. Orí ajé lórí olówó, orí ajé lórí olóyè, orí ajé lórí ọba. Orí wa ò ní kúṣẹ́ o, orí mi, ajé mi, gbè mí, wọ́tọ̀ mi wìtìwìtì.
Ẹ bá dárúkọ yín.
Orúkọ tèmi ni Ọmọọba Ọlábọ̀dé Táíwò láti ìlú Iléṣà. Àwa bá bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ṣe ọdún ajé. Ajé jẹ́ nǹkan pàtàkì. Béèyàn bá wà láyé tí ò lájé lọ́wọ́, òkú èèyàn ni. Olódùmarè kó jẹ́ kí gbogbo wa ká lájé. Ọjọ́ òní jẹ́ ọjọ́ pàtàkì tí à ń ṣe ọdún ajé. Ọdún ajé tá à ń ṣe yìí, Ọlọ́run á jẹ́ kí bàbá sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ Adéyẹyè nìkan. Wọ́n ní alápẹ̀lẹ́ lórúkọ tá a gbàdé akínímọ̀ méje ọmọ ẹ̀rẹ́ sàkíní ọ̀wẹ̀ ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ níjẹ́ lójúfẹ̀ kájé tó yálé ẹni, ajé ó yálé gbogbo wa wá o, ajé yálé mi wá o, ajé o tó tó kù, ajé o wọ́n jẹ́ ní Ọlọ́run jẹ́ ní ọlọ́wọ́ tó.
Ọ̀rọ̀ náà ti gbẹ́lẹ́nu àwọn bàbá wa Èjì Ogbè wọn láti ìlú Ìnísà ní ìpínlẹ̀ Ọ̀ṣun bíbáyìí. Wọ́n wá bá bàbá wa Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ṣe ọdún ajé. Ẹ ti gbọ́ pàtàkì ajé àti tó ajé jẹ́. Kábíyèsí sì ń pín ẹ̀bùn ajé lọ́wọ́. Ẹ̀bùn owó ni kábíyèsí ń pín, wọ́n sì ń fún àwọn ènìyàn, wọ́n sì dúró.
Wọ́n ní kí
Ẹ ká lé wọn sẹ́yìn.
Ẹ ra màmá. Jẹ́ kí ni pàtàkì ọdún tí a ń ṣe lénìí?
Ọdún ajé lọdún tá à ń ṣe lónìí. Pàtàkì ọdún ajé tá à ń ṣe lónìí, gbogbo wa la mọ̀ yìí pé ẹni tí ò bá ní ajé lọ́wọ́, bí ìgbà tó wáyé asán ni. Ajé ni ìdáhùn sí ohun gbogbo. Bá bá fẹ́ kọ́lé, ajé la fi ń kọ́lé. Ohun gbogbo tá a bá fẹ́ ṣe, ajé la fi ń ṣe. Òrìṣà tó ń pè ní òrìṣà ajé, òrìṣà ńlá ni. Òrìṣà tó jẹ́ wípé kò sẹ́ni tí kì í bá gbé ni. Àfẹ́ni tó bá jẹ́ pé kò bá mórí ajé wá sáyé nìkan náà ló kù. Bẹ́ẹ̀ yóò bá wá mórí ajé wá sáyé, òrìṣà jẹ́ òrìṣà tó jẹ́ pé tá a bá ti ń fún ní ìjẹ ìmu tá à ń bọ́ ní gbogbo ìgbà, á máa kó ajé lé wa lọ́wọ́. Òrìṣà tẹ́yìn ò gbọ́dọ̀ máa ní nínú ilé ni, òrìṣà tó dára nínú gbogbo òrìṣà ni. Ohun gbogbo tá a bá fẹ́ ṣe, ajé la fi ṣe. Ẹni tí ò bá lóríṣà, ẹni tó bá kórìíra òrìṣà yìí, ó kórìíra ajé ni. Irú ẹni bẹ́ẹ̀ ò lè lájé lọ́wọ́, kò lè rówó ná, kò lè rówó lò. Irú wọn a máa ṣẹrú ni. Irú wọn a máa ṣẹrú ayé ni. Ẹ ṣe sùúrù.
Kábíyèsí sì ń pín ẹ̀bùn fún àwọn ènìyàn níbi ọdún ajé. Ṣùgbọ́n a ò ní àǹfààní torí àwọn ẹ̀ṣọ́ tó yí kábíyèsí ká, wọn ò jẹ́ ká ní àǹfààní àti súnmọ́ wọn báyìí dáadáa. Bí kábíyèsí bá ti ṣèyí tán náà ni kábíyèsí ó gbé igbá ajé lọ sí ilé ajé.
Kábíyèsí ti ń gbé igbá ajé lọ sílé ajé. Ẹ ti rí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn. À ń lọ sí ilé ajé ní báyìí. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì ẹwà ìpínlẹ̀ Ọ̀ṣun la wà lẹ́ni ní ìlú Ilé-Ifẹ̀, ibi tí wọ́n ti ń ṣe ọdún ajé olókun. Kábíyèsí ti ń wúre. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn yóò jẹ́ kẹ́ ẹ láǹfààní àti lè gbádùn wa ní àkókò yìí dáadáa. Ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn yóò jẹ́ kí ẹ ní àǹfààní láti lè rí kábíyèsí dáadáa àti àwọn ẹ̀ṣọ́ tó yí kábíyèsí ká tí wọ́n jẹ́ ká gbádùn àti ya àwòrán yìí dáadáa. Wọ́n ń bẹ̀ yẹn olólùfẹ́ ìkànnì BBC News Yorùbá pé kí ẹ máa bá wa faradà bí a ṣe ń gbé fún yín báyìí náà.
Ọ̀jọ̀jọ́ bíi bí ọ̀jẹ̀jẹ̀ lẹ̀.
Ó lọ.
Kábíyèsí fẹ́ dé ilé ajé báyìí láti gbé igbá ajé kalẹ̀. Ẹ ti rí bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn èèyàn báyìí. Ó kọjá sísọ. Ilé ajé náà ni a fẹ́ wọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ilé. Oyè Kọ́ládé náà ni ẹ̀ ń wò yìí, Ìyálájé Oòduà. Kábíyèsí ti padà. Ìyálájé Oòduà, BBC News Yorùbá, BBC News Yorùbá. Open road. Open road. Open road.
Bí ọdún ajé olókun tí ọdún yìí ṣe lọ náà ni ẹ ti rí yìí. Kábíyèsí ti padà sí ààfin báyìí.